Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
The music láàárọ̀ yìí, ẹ jẹ́ káwọn èèyàn wa, ẹ jẹ́ ká ní sùúrù. Àwọn tá kúkú ń ja kíní fún wọn kúkú kúrò nínú ilé wọn, kúrò nínú wọn, ṣe the right thing ẹ.
Kúrò nínú ilé o.
Kó lọ ṣe, ẹ jẹ́ á ní sùúrù.
Wọn kúrò o.
Ẹ jẹ́ á ní sùúrù o. At least Kàrímọ́ fún wa lọ́tẹ̀ntì, òótọ́ lọ́rọ̀ ni Kàrímọ́ ń gbé wá fún wa, ló ń sọ fún wa, kò kí ń ṣe rọ́. Ẹ jẹ́ á ní sùúrù, ká máa bá Kàrímọ́ lọ bó ṣe ń ṣe tiẹ̀ yìí. Ẹ jẹ́ á máa tẹ̀lé, ẹ jẹ́ á máa tẹ̀lé, ká máa gbọ́ nǹkan tó bá sọ. Ó kọ́ lè má dá nǹkan síta tàtàtà bẹ́ẹ̀ yẹn náà. Ó yẹ káwa náà ti mọ̀ bó ṣe ń rò. Ẹ jọ̀ọ́, jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́ o.
Brian J. Mr. Daniel Kúṣẹ́.
Ẹyọ kan tí wọ́n sì mú gan-an, ìyẹn gan tó bá dì pẹ̀lú yẹn dáadáa, ó máa láhùn. Ṣèbí yẹn gan ló yẹ kó máa hámà mọ́. Dàmọ́lá ló yẹ kó máa hámà mọ́ torí ọwọ́ ti bá already.
And it's back to back.
Ẹ wo bí àdúrà ṣì wà ń station láàárọ̀ yìí, ṣòye yín, ó wà ń bẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀, pẹ̀lú ìyá ẹ̀, pẹ̀lú King White. Dàmọ́lá náà dẹ̀ wà ń bẹ̀, wọ́n jọ fojú kanra wọn. Dàmọ́ gbogbo evidence tóun ní tó rò pé òun ti delete, àwọn ọlọ́pàá padà retrieve ẹ̀. Ṣe get èyí tó wà lórí fóònù àdúrà náà, àdúrà náà kólẹ̀ torí ibi tó ti jọ ń chat àwọn méjèèjì. More evidence gan tẹ́yìn ò tí ì gbọ́ níta, ó wà ńlẹ̀ tó fi wọn Dàmọ́lá, ó káwọ́ lórí ni nǹkan tá àti fi wọn ẹ̀yìn gan, ó wà ńlẹ̀. Báwo la ṣe mọ̀ pé Yọ̀mí ti ń chat Dàmọ́lá tipẹ́? Báwo la ṣe mọ̀ pé Yọ̀mí ń bá Dàmọ́lá ṣiṣẹ́? Báwo la ṣe mọ̀ pé Yọ̀mí àti Bukky Jesse, paymaster kan náà ló ń bá wọn ṣiṣẹ́? Èmi ò
Ó ga o.
Mi ò ní sọ nǹkan téèyàn kan ò ṣe, torí èmi náà bímọ tèmi. Tó bá ṣe tí mo rí bí mo ṣe máa ń rí, màá sọ fún yín pé ó ṣe. Tí ò bá ṣe, mi ní sọ fún yín pé kò ṣe. Èmi nìyẹn o, èmi nìyẹn.
Na so she go dey flag up and down.
Ẹni rí Olúwa, àwa tún fẹ́ wo eléyìí. Yomi ti kọ petition.
Yomi ti kọ petition tó tọ́ ló ó kọ petition.
Let me see at the comment section how the network is so.
Ó kọ petition.
Lè fẹ́ treat àbí petition yọ?
Ó kọ petition lóòótọ́. Ẹ jẹ́ ká gba ifá. Reason tí mo fẹ́ fi gbọ́ àrífà ni pé, reason tí mo fẹ́ gbọ́ àrífà ni pé
Wọ́n ní ẹ̀ kí n treat petition.
Reason tí mo fẹ́ gbọ́ àrífà ni pé wọ́n ní èèyàn kan wá síbẹ̀ láàárọ̀ yìí, ó wá ṣe ń bẹ, ó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ó wá confirm nǹkan tó ṣẹlẹ̀. Ìzídà kó jẹ́ àrífà tàbí Aries. Aries náà rányàn lọ sógóńgò, ṣe get? So lè jẹ́ àrífà tàbí Aries. Torí ẹ̀ mo ṣe fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́ ṣù àrífà, but my mind is telling me it's àrífà. Ẹ jẹ́ ká gbọ́ àrífà.
Okay.
How is that network now?
Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ok.
Not really good. It's speaking. Okay.
Ẹ jẹ́ ká fi tàwọn Ẹ jẹ́ ká fi tàwọn tẹ́mì ṣàríkọ́gbọ̀n.
Is it manageable?
Ẹ jẹ́ ká fi tàwọn tẹ́mì ṣàríkọ́gbọ́n. Wọ́n rí i pé èèyàn kan lọ fi account àdúrà chat pé "Check your DM" lọ́dọ̀ Yomi. Wọ́n gbé àdúrà, wọ́n bẹ̀rẹ̀ sí ní bully àdúrà. Eh? I'm coming. Don't you think it's too early? Eh? Ẹ ó wà early. Mo kàn máa mo lè gá ní ìṣẹ̀lẹ̀ ṣá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní drag àdúrà, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu. Later sìn, ṣèbáwọn tẹ́mì yẹn ló wá ń drag Dàmọ́lá sìn. Mi ì ní sọ pé mi àti wọn wà on the same page, toró lórí burúkú ni wọ́n. Wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀ sìn, wọ́n wá ń drag Dàmọ́lá instead of àdúrà. But wọ́n ti kọ́kọ́ bully àdúrà 3 days or 4 days ago, gbogbo wa la rí. Ṣe báyìí farabalẹ̀ wọn ni tó jẹ́ pé anybody báyìí dragging ni. Bó dẹ̀ ṣe yẹ kó rí fún ìyá Mohbad nìyẹn. Ká tẹ̀ wá nípa àdúrà ni, ṣó yẹ kó lórí burúkú wọn, ṣó yẹ kó bọ́ àdúrà bí ìyá Mohbad ṣe fẹ̀yìn pọn Wùnmí tó? Ìyá Mohbad ṣe ìrójú ayé lóde ń sìn, ṣe rí i pé justice for Wùnmí and Liam ló ń ṣe, wọn ò ṣe justice for Mohbad ọmọ yín gan pàápàá, and they say it times without number. Now sìn, wọn ò tún wá bọ́ta ṣe sọ́rí pé má bínú pa Abú ẹ. Tó bá jẹ́ àdúrà ni, èmi ni màá kọ́kọ́ bọ́ta sọ fún yín pé Àdúrà, how market? Àdúrà, how market? Ẹ̀gbọ́n ẹ kú, ò sọ̀rọ̀. Ṣé Ọlọ́run kò gbà? Kò sí wàhálà, Ọlọ́run kò gbà. How market? Ẹ̀gbọ́n ẹ kú, ò sọ̀rọ̀. Ṣé bí ti ń pa ẹ́ ló ṣe lọ ṣe yánmayànmá tó ṣe yìí? Gbogbo sọ́ọ̀bù àdúrà nìyẹn lọ́wọ́ mi. Péjọ́ wo lẹ̀gbọ́n ẹ kú náà tó ti lọ ń ṣe àṣànà gan akọ̀lẹ̀ máa ní àṣànà ṣó tán? Kò sí nǹkan tẹ́ bò títí tí ò ní tú sí a ṣé orí ń sìn pàṣírí tí ń tú. But that was not the case, and no one, no one, no one is going to lure me or push me into putting wrong narrative out about this present situation. Mi ì mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la o. Tó ń bá bọ́ta gan tó sọ pé àdúrà ọ ti mention àdúrà o, màá ṣe homework mi. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́? Then I will join that race. I will join that race. But as we are speaking this present moment, Dàmọ́lá ni. Bàdẹ ṣe wà yìí, aago 9 ti kọjá Nàìjíríà. Dàmọ́lá ló wà ní station lọ́wọ́lọ́wọ́. Àdúrà wà nílé ẹ̀ ọ ibikíbi tó bá wà. You now think Àdúrà shouldn't be working free? Then let them have a reason for him not to be working free. You think the 15 of them in the house, you think Àdúrà should be drilled? That's applicable to the rest of the 14 people. Kí ló ṣẹlẹ̀ gangan?
Don't talk my plantain.
Sorry, but why can't you share with Jordan? You have enough now. You have enough. Go and share with Jordan. It's good to share. Hmm? Sharing is cute. Sharing is caring. Yeah, go and share with your brother. Hmm? It's good to share. Anything that applies to Adura, drilling Adura, it also appears to Wumi. Wumi is the mistress of the house. Mohbad is the master of the house. Then Wumi is the mistress. Tí olórí ilé ò bá sílé, then ìyàwó ilé ló kàn gẹ́gẹ́ bí second in command. Kí ló dé tán lè gbé Wumi, tán lè drill Wumi tó jẹ́ àdúrà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o. Me and you, we are not going to agree on this one. Mo mọ̀ pé ọmọ tí nígbà tó tọ́ bá jáde gbangba, mo mọ̀ pé ẹ̀yin gan máa rí nǹkan tó ń ṣẹlẹ̀. But pending the time, me and you may not agree on what is going on right now. Because that's just my own kind of person. Ẹ lọ calm down. Ẹ jọ̀ọ́ mà, ẹ lọ calm down. Téèyàn bá ń gbá wọn narrative Yọ̀mí mi. Téèyàn bá ń gbá wọn narrative Yọ̀mí mi, á fẹ́ fall sí. Téèyàn bá ń gbọ́ narrative àwọn ẹlòmíì, á fẹ́ wò pé ah ah. But me, I know wetin I dey talk. I know wetin I don see. I know a lot of things wey I don see.
Ọmọ tí ẹ lọ calm down, ṣe ti gbọ́? Ẹ̀yin náà kúkú mọ̀ pé mọ́mí gbé wọn kì í sọ nǹkan ká má bà bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ calm down.
Jẹ́ ká gbọ́.
Ṣe get, ọmọ tí ṣe bí mo tiẹ̀ ṣe wà yìí ná, èèyàn kò tiẹ̀ lè change mind ti tèmi lọ́dọ̀ mọ́mí jẹ́. Èèyàn kò tiẹ̀ lè, kò sí bí mo ṣe fẹ́ lọ platform káàkiri tó, èèyàn kò tiẹ̀ lè wá change mi bí mo ṣe wà yìí, because èmi ti di mo gbọ́dọ̀ dúró ni mo ti dúró bí mo ṣe wà. Èèyàn kò lè change mind ti tèmi, because a lè máa lọ sókè ká máa lọ sílé tó yẹ pé tá a bá fi kíní kan gbálẹ̀, igi pẹlẹbẹ ló máa padà fi lélẹ̀ yẹn. No, òwe àtijọ́ nìyẹn. Ẹ jẹ́ ibi tá à ń lọ gbogbo ni kẹjẹ ká face ọmọ tó wà ń bẹ̀ yẹn, bí wọ́n ṣe ní rí ìgbà sílẹ̀ ní ká máa hámà. Ṣe get báyìí, ọmọ tí yẹn, calm down, ẹ jọ̀ọ́ tó lọ. Èyí tẹ́ ẹ ti ní sùúrù láti jọ yìí, so mẹ́rin ló tún wá kù fún yín mọ́. Ẹ ní sùúrù. Ẹ̀yin náà kúkú ti mọ ẹni tẹ́ ní ẹ ti mọ ọmọ mi jẹ́ pé wọn ò lè sọ nǹkan ká má ba bẹ́ẹ̀rì. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀tá ò lè yọ wà lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ tí ẹ calm down ma.
Make dem hear say ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ní agbá. Come more people in, let people understand more to this life than just faking up reality.
Ẹ nígbà tí n bá
Share this life. Let
Yàtọ̀ sí yẹn, nígbà tí n bá dá yín at this point tí mo parọ́ fún yín torí mo fẹ́ gbèjà àdúrà, àbúrò mi làdúrà, àbúrò mi ni Blessing. But nígbà tí n bá parọ́ fún yín níbi tó mo dé yìí, ṣé kò ti ní ba gbogbo èyí tí mo ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá? Tí n bá parọ́ ẹyọ kan fún yín, mo ti fi ba gbogbo nǹkan tí mo ti ṣe pẹ̀lú yín jẹ́ látẹ̀yìnwá. Ẹ dẹ̀ trust mi, bó jẹ́ 1% ẹ fi trust mi now. Ṣé ẹ mọ̀ pé ó Títà àwọn wèrè yẹn ò bá tiẹ̀ dùn mí, ẹ̀yin tí mo tún gbọ́kànlé pé àwọn tèmi lélẹ̀, ẹ̀yin náà tún wá ń doubt mi. Ọmọ tí ẹ má doubt mi. Ẹ jẹ́ ká gbọ́ Àrífà. I don't know what he wants to say.
Ẹ̀gbọ́n bọ́n ṣe fẹ́ràn ètò sẹ́. Ó ń lùlù kan tó máa ń bí àwọn ìlú nú. Wọ́n kìlọ̀ fún títí ara mi kò.
Network Àrífà o. Jordan, ó wá kí mi ńgbà tó dé láti school.
Ọmọ dẹni pàtàkì, dẹni àpọ́nlé.
Eh? You gave Jordan plantain?
Àṣọmọ dẹrù ó dẹni àbùkù kádẹni kù lára.
Are you sure? Àbíkẹ́, àti last week ló ti ń ṣá.
Ṣe
I know I'm not disputing her. I know all she's saying is right. Mommy Yetunde, ṣé mi ò sọ lọ́dọ̀ the music lẹ́nu? Eh? Mo sọ lọ́dọ̀ the music lẹ́nu now.
Yeah, ó sọ Ó sọ ó sọ lẹ́nu, ó sọ lẹ́nu.
Mo sọ, I will stand and say it anywhere. I'm not disputing you.
So ọmọ tí, calm down, Calm down, calm down.
I just think about Mohbad's death and I felt this is an opportunity for them to drill all of them again.
Just need to calm down, okay?
So that kọ́níkálukú sọ tiẹ̀. Pàtẹ́mi rí nìyẹn. Kò kí ṣe pé bóyá mò ń dárúkọ àdúrà nìkan. Mo fi pé it's an opportunity because murder case wà. Yomi sọ̀rọ̀ agreed, mo believe yín from day one. Mi tiẹ̀ kí n listen sí Yomi, mi ń dórí platform ẹ̀, platform tó fi ń rìn káàkiri gan-an, ẹ lọ wo orí ẹ̀, mi ì follow ẹ̀, ibi tó burú tó nìyẹn. Ọ̀dọ̀ the music àtọ̀dọ̀ yín gangan, mo sùn gbàgbé lórí platform yín torí mo ṣe overnight. Gbà tí mo tún jí, mo tún tẹ̀lé yín. So I am not disputing you, you're not lying, so don't even go there that maybe I don't believe you or whatever. But I'm just using the opportunity avenue to say it is time for them to drill all of them, the proper investigation. Impersonation tí Dàmọ́lá lọ ṣe yẹn, àforífa etí tí Mohbad kan tí gbogbo wọn náà mọ̀.